20 tèmi dà, kẹ́yìn mú 10 tó kù.
Ṣorí, jẹ́ ń sòótọ́ fún ẹ, mi ní plans láti fún ẹ ní sísìn bẹ́ẹ̀. Ajẹmọ́nù tèmi ni.
Ajẹmọ́nú bíi ti báwo, mọ́ mi? Ẹ jẹ́ ń sọ pẹ̀lú confidence mi láìkẹ́ náà.
Wà bí ìṣe ní sọ pẹ̀lú confidence ní sùúrù, èmi kọ́ ni mo mọ bó ṣe gba owó náà ni.
Gbàtẹ́ wa mọ̀ bẹ́ẹ̀ mo ìgbà wo ńkọ́? Òkè ẹ fún mi ní lẹ̀kẹ̀, quite alright. Bó ṣe ilẹ̀ lò lẹ̀kẹ̀ sí di ni. Ẹ̀yin kọ́ lẹ wọ lẹ̀kẹ̀ náà, ẹ̀yin kọ́ lẹ mọ máa yìí rí náà. Client mi ni. Ah, ṣé mo bí mo bá wọn sọ̀rọ̀ ní? Ṣé mo bá yẹn lò mí bí omi òjò bẹ́ẹ̀ ni? Ṣé mo kọ́ tí mo pass through ni?
Jẹ́ ń gbé ẹ débẹ̀, Ọlọ́run ò ní bá wa pa èlò tí wà tó yìí máa lọ gbà jáde ń bẹ̀ yẹn.
Báwo lè ń sọ̀rọ̀ báyìí náà?
Fún ẹ sísì.
Mummy, so fair.
Sórí, jẹ́ ń sòótọ́ fún ẹ, sórí tí ọmọ bá kọ́kọ́ lọ ṣe iṣẹ́, ipò ṣe iṣẹ́ ojúlówó gbà báyìí, gbogbo owó tó bá kọ́kọ́ rí bẹ̀, àwọn òbí ẹ̀ ló ní.
So gbogbo ilé tí mo ti fún yín láti jọ, gbogbo 200, gbogbo 300, gbogbo 500 ńkọ́? 1 million.
Ọlọ́run dẹ̀ ṣe, Ọlọ́run ti máa ń pa bàbá ẹ̀ dànù. So èmi ló bí ẹ, èmi ni mo ṣiṣẹ́ mi, ọwọ́ tó ṣe ẹ̀gúsí ló ń jẹ́, so mò ń jẹ ẹ̀gúsí yẹn lọ́wọ́.
Màámi.
Wàláhì, ìfọkàn ìbàdàn wá gẹ̀ẹ́tì mi, ṣé bẹ́ẹ̀ mi ni.
So màá tún padà lọ sọ́dọ̀ wọn àbí màá tún lọ gbà mí wá?
Ọ̀tọ̀ yìí máa rí bóyá bíi 40 billion àbí 50 billion.
Watch your back. You better watch your back.